Dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pè fún àtúnṣe sí àbádòfin ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ilé-ẹjọ́ ti pa láṣẹ wípé kí wọ́n lọ fi ọwọ́ gbé ẹnìkan tí ń ṣe àfihàn ara rẹ̀ gẹ́gẹ́ bí adarí gbogbo àjọ kan, ìyẹn Adéníyì. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti rọ ìjọba láti mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn ní àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àgbẹ̀ ní ìpínlẹ̀ Kwara tí ó di àwátì ni wọ́n ti rí òkú rẹ̀ nínú igbó, tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ sì fi pè fún ìdájọ́ òdodo. Ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ àwọn awakọ̀ ní ìpínlẹ̀ Èkó ní àwọn èèyàn kan ti ṣe ikú pa. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Moses Simon ni ó ti ṣe àtìlẹ́yìn fún akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Eric Chelle láti máa bá iṣẹ́ rẹ̀ lọ. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ adójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi àtúnṣe àbádòfin kan ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìbámu àtúnṣe sí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtúnṣe nípa ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àbádòfin yìí ló jẹ́ èyí tí ó ṣe pàtàkì láti ṣe àtúntò fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ní ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa ti ọdún 1999. Nínú àròkọ ọ̀rọ̀ lẹ́tà èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe abẹnugan wọn, ìyẹn Tajudeen Abbas, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yìí láti ṣe àgbéyẹ̀wò àbádòfin náà lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe àbádòfin eléyìí wípé àwọn kankan ni àwọn ti fi kún àbádòfin tó wà tẹ́lẹ̀ kí wọ́n sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe abẹnugan wọn ti ṣe àgbéyẹ̀wò yìí ni wọ́n fi sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni àwọn ti rí ọ̀rọ̀ rẹ̀ àròkọ rẹ̀ gbà nípa ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìpè wọn ti fẹ́ fi eléyìí ṣe ìrónilágbára fún ìṣòro ètò ààbò èyí tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ wípé àwọn èyí tí àwọn ti ṣe sẹ́yìn ni ó sì ń lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé èyí tí àwọn fi ṣe àfikún àbádòfin tó wà tẹ́lẹ̀ ni wọ́n pè fún ni ó pè fún àtúnṣe ní kíákíá. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti ní kí wọ́n lọ fi ọwọ́ òfin gbé ẹnìkan tí ń ṣe adarí gbogbogbò fún ìgbìmọ̀ kan tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, Adéníyì Adéyẹmí, gẹ́gẹ́ bí ó ṣe kọ̀ láti fi ara hàn ní ilé ẹjọ́ ní òní. Adájọ́ Mohammed Umar ló pa á láṣẹ pé kí wọ́n lọ fi ọwọ́ òfin gbé Adéyẹmí ní ọjọ́ Ìṣẹ́gun, lẹ́yìn tí wọ́n sọ dímọ̀ pé ó di àwátì ní ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe mú ọjọ́ òní láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà, Adéyẹmí ni wọ́n sọ dímọ̀ pé wọ́n fi ẹ̀sùn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ kàn án láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé àtìgbà náà ni wọ́n ti ní kó yọjú sí ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹjọ́rò olùtakò ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lónìí tí wọ́n fẹ́ tẹ̀síwájú nípa ti ẹjọ́ náà ni ẹni yìí kò ṣe yọjú sí ilé ẹjọ́. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Adéyẹmí, ìyẹn Genesis Francis, ló sọ dímọ̀ fún ilé ẹjọ́ wípé ẹni yìí ló ń bẹ̀rù orí ara rẹ̀ àti wípé ó ti kọ̀wé ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìgbésẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ilé ẹjọ́ yìí nìkan ló lè ṣe ìrànlọ́wọ́ fún arákùnrin yìí láti wà láyé, gẹ́gẹ́ bí ó ṣe ń gbèrò láti yọjú sí ilé ẹjọ́. Adájọ́ náà wá sún ẹjọ́ náà sí 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, nígbà tí ẹjọ́ náà sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti pè fún ètò ààbò tó múnádóko ní àwọn iléèwé lọ́lọ́kan-ò-jọ̀kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí yóò tún dá àwọn nǹkan kan padà fún ààbò àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan, níbi tí àwọn mọ̀lẹ́bí àti àwọn alágbàtọ́ kò fi ní máa kojú àwọn ọ̀rọ̀ ìjínigbé àti àwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Èkó, Láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ ètò ìpolongo náà, ìyẹn Ọmọọba Christopher, ni ó ṣe àpèjúwe bí wọ́n ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire padà gẹ́gẹ́ bí ohun tí ó dàbí ìtura tó sì gbà fún ìdúpẹ́. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP náà ni wọ́n kọminú nípa tí àwọn nǹkan wọ̀nyí, tí wọ́n sì dùn wípé àwọn ẹbí yìí wọ́n rí àwọn ọmọ wọn àti àwọn olùkọ́ wọn padà láyọ̀ àti àlàáfíà lẹ́yìn oṣù 2 tí wọ́n ti lò ní ìgbèkùn àwọn agbésùmọ̀mí. Bákan náà ni wọ́n gbé òṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ aláàbò fún iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe láti rí pé wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà padà láyọ̀ àti àlàáfíà. Bákan náà ni wọ́n gbé òṣùbà káre fún ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé látàrí bó ṣe pèsè àwọn nǹkan kan nípa ti ètò ààbò àti ipa rẹ̀ tó kó lórí pé kí àwọn ẹni wọ̀nyí gbà di gbígbà padà láyọ̀ àti àlàáfíà. Bákan náà ni wọ́n gbé òṣùbà káre fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ àwọn ẹni wọ̀nyí. Bákan náà ni wọ́n wá rọ̀ wọ́n ní pé kí wọ́n mú ọ̀rọ̀ ètò ààbò lọ́kùnkúndùn ní àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹbí àgbẹ̀ kan tó ti di àwátì ní ìpínlẹ̀ Kwara, Abdulazeez Abiodun, tí gbogbo èèyàn mọ̀ sí Kébé, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé iṣẹ́ ìwádìí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe tí wọ́n tẹ̀ sí ọwọ́ iwájú lórí rẹ̀ ni wọ́n ti rí wípé ó ti yọrí báyìí nígbà tí wọ́n rí òkú àgbẹ̀ yìí nínú igbó kan ní ìjọba Ìsìn ní ìpínlẹ̀ Kwara. Ẹni tí ó bá iléeṣẹ́ ìwé ìròyìn kan sọ̀rọ̀, ẹni tí ó jẹ́ ọmọ obìnrin kejì tí olóògbé Rafiat, ni ó rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn àjọ tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tó fi mọ́ iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ fún àwọn, wípé ikú bàbá rẹ̀ yìí kò gbọdọ̀ lọ lásán. Rafiat, ẹni tí ó sọ dímọ̀ wípé bàbá rẹ̀ ló kúrò ní ilé rẹ̀ ní Ìsálú, ìjọba ìbílẹ̀ Ìsìn, ní nǹkan bíi aago 7 àárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, tí ó fi di pé wọ́n wá gbọ́dọ̀ di wípé wọ́n kàn sí àwọn ọdẹ láti bá wọn gbìyànjú láti wá bàbá náà. Wọ́n sọ débi wípé àwọn ọdẹ gbìyànjú láti wá bàbá yìí, wípé ọ̀kadà rẹ̀ ni wọ́n kọ́kọ́ rí kó tó di wípé wọ́n tún tẹ̀sí ọwọ́ iwájú láti lọ rí òkú rẹ̀ níbi tí wọ́n ti pa sí. Gẹ́gẹ́ bí arábìnrin tí ó jẹ́ ọmọ rẹ̀ ṣe ti wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn wá rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má jẹ́ kí ìyà náà jẹ àwọn gbé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ àwọn awakọ̀ ní ìpínlẹ̀ Èkó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tọ́ba Ajíbóyè, tí gbogbo èèyàn mọ̀ sí Ìjayà, ni ó ti jáde kúrò láyé lẹ́yìn tí àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ agbébọn rí kọlù ú ní ìpínlẹ̀ Èkó. Ajíbóyè, ẹni tí wọ́n sọ dímọ̀ pé wọ́n kọlù ú ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé lásìkò tó ń darí bọ̀ láti ibi tó dàgbà sí ní ìlú Fàdèyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ẹni wọ̀nyí ni wọ́n dá lọ́nà lásìkò tí ó dé ìlú Ìkòròdú, tí wọ́n sì ṣí iná bò ó, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ da iná ìbọn bò ó kó tó di wípé ó fi ara pa tó fi di èrò ilé ìwòsàn. Wọ́n ní ilé ìwòsàn yìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni yìí ó ti jáde kúrò láyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú. Bákan náà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Èkó, Alhaji Mustapha Adékúnlé, tí gbogbo èèyàn mọ̀ sí Sego, ni ó ti fi èròǹgbà ìbànújẹ́ hàn lórí ikú Ajíbóyè yìí, tí ó sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olótìtọ́ àti ọ̀rẹ́ tímọ́tímọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀gbẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Moses Simon, ló ti ṣe àtìlẹ́yìn fún akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà, Eric Chelle, láti wà ní ipò akọ́nimọ̀ọ́gbá fún ìgbà pípẹ́. Bákan náà ló kọrin fún ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Mali yìí wípé ó ti mú ìṣọ̀kan wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ó yẹ kí wọ́n fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí. Eric Chelle tí wọ́n yàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú àdéhùn ọdún 2 ni ó ti ń lo ọdún kejì rẹ̀ lọ, tí ìgbàgbọ́ sì wà wípé yóò fẹ́ iṣẹ́ rẹ̀ lójú. Bí ẹ kò bá gbàgbé pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà ní ìpele àṣekágbá láti fẹ́ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá yìí lójú sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun náà ni yóò máa wà ní ìṣàkóso àwọn Agbábọ́ọ̀lù tí wọ́n fi lọ kópa níbi ìdíje Olympic. Ní báyìí, ẹni tí wọ́n ń ṣe Moses Simon ni ó ti sọ ọ́ di mímọ̀ pé òun ṣe àtìlẹ́yìn fún Eric Chelle láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.